Ọ̀rọ̀ nípa Mohbad àti ìyàwó Mohbad pẹ̀lú bàbá Mohbad ni mo fẹ́ sọ. Mi ò sì ní gbà yín lákòókò púpọ̀. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀rọ̀ yìí, a pè é lọ́wẹ̀, ó wá ń di àáró torí wípé bàbá Mohbad tó ní àwọn fẹ́ẹ́ mọ DNA ọmọ ọmọ àwọn Liam, wọ́n sì ní ọ̀rọ̀ kóòtù kan ò ṣe kóòtù tó ṣẹlẹ̀. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ.
Nigerians, this is Immunizer and I have here with me Mr. Aloba. He went to court 7th of April, which was yesterday, and the conclusion of the court was very, very shocking. And that is why I actually have to be here, because not everybody actually heard about what happened. So I want you guys to hear directly from the horse's mouth, because the last update we heard about the Mohbad DNA case is that the court asked Mr. Aloba and Wumi to each bring forward a lab that can conduct a tissue-based DNA test, right? Now, it's very shocking that when they submitted the different labs that they choose to actually conduct the DNA test, it is very shocking that only Mr. Aloba's lab that was submitted can actually conduct a tissue-based. Now, the shocking thing is that the court's lab that they submitted and Wumi's lab that they submitted, I'm actually getting my feelings because I'm very, very angry, but you guys are going to hear from Mr. Aloba. Both labs from the court and Wumi's side, they are not conducting DNA test. Okay, now, 7th of April, yesterday, that Mr. Aloba went to court. I would like Mr. Aloba to tell Nigerians what actually happened and the decision of the judge on the case.
Wow. Yesterday was so terrible. Ojú ogun la lọ lánàá. It's terrible because being a carpenter mi ò ní kí n má jẹ́ kórí mi pé. Nígbà tí mo wọ courtroom, the first question thrown to my lawyer is, what is the update of how to take a sample from the deceased? That's what the judge asks. That is normal thing that is supposed to ask. But the welfare officer is at the present there because he have spoke with my lawyer, and my lawyer was condemning the lab that he presented. And he, instead of that, what they call it, welfare officer to complain to the judge, tó yẹ kán ti máa ṣàlàyé fún judge pé òun ti ṣe mistake o, nǹkan báyìí ló ń lọ mú o, center tó ń mú ò dáa o.
So the judge was unaware.
He wasn't aware.
Wow.
Even the file, my lawyer file, according to what I saw on that judgment day, even those file, judge doesn't know. I was surprised, and he was giving a star of Lagos State pé lọ́ọ̀yà ti wá síbí o, ó ti file kinní kan o, ó ti judge ò lè rí anything. So ó dàbí ojú ogun la lọ ni, because pẹ̀lú ọgbọ́n kápẹ́ńtà mi, èmi wòye pé ok, kémi mú mẹ́ta, kí wọ́n mú mẹ́ta, kí ìjọba mú ẹyọ kan. Now ó wá yẹ kí ìkan tí mo mú, ìkan tí wọ́n mú fún wọn yẹn kó jẹ́ original. Now ìjọba, welfare officer, wọn ò go through àwọn gbogbo tí a mú. Tó bá yẹ pé wọ́n go through èyí tí àwọn gan mú gan, wọn ò ṣe DNA, wọn ò tẹ̀ kí ń ṣe anything DNA níbi tí wọ́n mú. Now èyí tí lọ́ọ̀yà Wùmí mú, DNA tí wọ́n ń ṣe kì í ṣe tissue DNA, ordinary DNA ni wọ́n ṣe ń bẹ̀. So irú sàkámàǹjẹ wo ni wọ́n gbé kalẹ̀? To my surprise, èmi wòye wípé ó yẹ kí wọ́n kọ́kọ́ bá àwọn yẹn wí ná, kó indict wọn pé, "Ah ah, why you bring fake center?"
So now, in short, So now, in short, what you are saying is what he's saying is when you got to the court yesterday, even the judge didn't know what was going on.
There's nothing like that. Yes. He doesn't know.
That the labs submitted by Wumi and the welfare officer, they are not capable of conducting the test.
According to what he said. Yes. They are not. That is it.
Which is very, very wrong. Which is very, very shocking. So now, when the judge, like, what was not the like the
The judge now begin ask my lawyer, say, "How did you detect?"
How did you detect?
Yes, how they detect that those lab? And the lawyer now said, one of my family that is living in abroad, they are the one that detect that center. They are not competent on this tissue DNA.
They confirm.
And the way their web, what they call it, gbogbo website wọn, wọ́n ti send this lawyer, and the lawyer was confirmed, the email was confirmed pé real, this is their response.
And that lawyer now, the judge now said you should have underlined all those this most important issue out of those things. They can't be reading the whole thing. And the lawyer now say, okay, this is the response from so so lab.
The lab, yeah.
This is the response from the second lab.
Lab.
My intention is to ask those people that bring fake lab, why did you do this?
So what did the judge now say?
He doesn't say anything concerning that. He now say, okay, he have already knows that this thing will happen. So maybe he choose three. Now he's going to choose one.
But your own lab was correct.
My own was correct.
Okay, go on.
We have been working on those ones. They have given me the form. And the form was submitted to the what they call him, welfare officer. Now, gbogbo kíní wọ̀nyẹn ó wá dàrú mọ́ mi lójú. Ó wá di wípé okay, ohun tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé ibi tí wọ́n ti máa ṣe o, A ò ní mọ̀ ń pa ẹ̀, B ò ní mọ̀ ń pa ẹ̀. Tó bá kàn ti ṣe tán, wọ́n máa gbé result wá. Now, thank God wípé wọ́n mú mẹ́ta tá a lọ ṣe findings with the CTC tí àwa rí. Now, kí ni assurance pé gọ́ọ̀mẹ̀ntì àwa mú ibi tí wọ́n tún máa ibi tí wọ́n ti ṣe, ibi tí wọ́n ti mú dà àkọ́kọ́ wọ́n ò ń ṣe ń bẹ̀ o? Ok, kí ni assurance pé ibi tí wọ́n máa mú sìn wọ́n máa padà ṣe ń bẹ̀?
So now the shocking thing now is that And the reason why I'm actually here
Kí ni assurance mi? Wọ́n á béèrè lọ́wọ́ mi pé ṣé Èkìtì mo ti wá.
is that, so what Mr. Aloba is saying is that the judge is now trying to decide that they are going to be the one to decide and pick a lab that the test is going to be conducted at without them actually knowing which lab they are going to conduct it, which is actually very, very wrong. And to me, it's very stupid and dumb. Like, 'cause now, to me personally, I actually think the judiciary system and the them judge them, they are already compromised. Because I think the initial reason why you actually went to court was for you all to actually conduct the DNA without any compromise.
That is it. We have accepted those three. That is it.
So why is the judge now trying to say that they are going to conduct it without anybody's knowledge of which lab they are choosing?
Ẹ jọ̀ọ́ sà, gbogbo àgbáyé náà mò ń bá sọ̀rọ̀. Ohun tí wọ́n sọ fún mi ni wípé ọ̀nà kan náà ti máa ṣe ń sìn, ìjọba ló dẹ̀ máa ṣe, wọn ò dẹ̀ ṣẹ̀ máa ṣe. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ̀ ṣẹ̀ máa ṣe, kí ló dé tí welfare officer is just like a secretary to the judge now, ó lọ mú fake center wá?
The corona.
Kí ni assurance mi sì ń gbà? Ok, thank God pé mo mọ bẹ̀, thank God pé mo ti rí address ibẹ̀. Ok, eléyìí mi wà ní rí address ibẹ̀, kí ni assurance mi?
Nah.
I was afraid.
Nah.
Now, kí ni ti ṣẹlẹ̀ ní coroner rí? Tó yẹ pé wọ́n sọ pé wọ́n mú sample lọ sí US.
Exactly.
Kí ni lab tí wọ́n tẹ̀ pé kíní yẹn MMS kíní kan adébẹ̀, wọ́n ní wọ́n rí sample Mohbad. Irú ẹ̀ náà tó fẹ́ gbé jáde yìí, ṣé kí n wá lajú kí n máa wò ni? Now, I'm not calling the judge now. Tó bá yẹ pé ibi tí wọ́n ti fẹ́ ṣe ni, my own decision is this: if they can allow my own pathology to be there and take a sample to do my own, let me assure of what I wanted to do, because I did not trust the workers of Lagos State.
Pathologist. So I would like to ask that. So when the judge was trying to make this decision, what was Wumi there?
Wumi was there.
So what were they saying? Like their own side?
And he said, well, he's going to be thinking about it. Yo. He can't present his own son.
Did
I was shocked.
they address the reason why they picked like a fake lab like that?
Nílẹ̀ Yorùbá, he was trying to address that they are doing DNA, but not tissue DNA.
Or not?
Look, you can imagine a lawyer say they are doing DNA there. But yeah, ask them to give and to confirm before they present names.
But not tissue based. But the court asked you guys to confirm. And what did the judge actually say about that?
The judge didn't say anything concerning that. That is why I was confused.
Are you guys seeing now?
There is something behind this.
Are you guys seeing now?
Because as a father,
When is the case adjourned to?
it was adjourned to on the 5 on the May.
And today is 8th of April.
Yes.
So are you seeing the power play? Next month again, keep adjourned. So what the judge asked you guys to go and do before 5th of May?
He said we should rub mind together. Ká jọ bára wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ gbogbo kìíní yìí sàkámà jẹ ẹni kò jẹ́ mí. Because tí wọ́n bá ti lè jẹ́ kí èmi bàbá kí n ṣe private one, Wùmí ti ṣe tiẹ̀, ó ti wà satisfied.
Of course. Even with Iyabo Ojo.
Now, mo fẹ́ ṣe ti ọ̀dọ̀ mi, mi ò ní kí gọ́ọ̀mẹ̀ntì má ṣe, mi ò ní kí judge má ṣe.
Of course.
I believe that judge. The only people tí mi ò believe ni pé àwọn welfare tó fẹ́ gbé kinní jáde, kí ló tó fi mú fake wá lákọ̀ọ́kọ́?
Welfare.
Kí ni assurance pé wọ́n á padà mú original one this time? So tó bá fẹ́ mú fake wọn, kọ́ mú fake wọn. But kí èmi bàbá lọ́ba, bàbá Mohbad, kí n ṣe ti tọ̀dọ̀ mi, torí pé èmi ni mo fẹ́, orúkọ mi ló fẹ́ jẹ́, ọmọ mi ló dẹ̀ sọ pé ó bí ìdùnnú ló jẹ́ fún mi tí ọmọ yẹn bá jẹ́ ọmọ mi, tí ò bá jẹ́ ọmọ mi, I want to know basic.
Of course. Of course.
Now, Níwájú adájọ́ sọ pé ah, òun ò lè gbọ́mọ yẹn lẹ̀ o, òun ò lè gbọ́mọ yẹn lẹ̀ o. Tó bá sí nǹkan tó ń bò, kí ló tó gbọ́mọ lẹ̀? Ṣe bọ́ ọmọ mi ló pé? Ṣé bọ́ ọmọ mi ló pé? Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Mi mo ṣe fẹ́ ní sùúrù tó o. Mi ò kì í sọ̀rọ̀ níwájú jọ́ọ̀jì yìí o, ṣùgbọ́n this time I have to open mouth.
So Nigerians, do you see that these people are very wicked? Very, very wicked. Because now,
The other three places tí a ti gbà, tá a ti rest on it, we are working on this thing now.
Of course.
Immediately wọ́n dàrú, wọ́n sọ pé ẹyọ̀kan ló fẹ́ mú, ẹyọ̀kan tí ẹ fẹ́ mú, mi ò nígbàgbọ́ sí. Ẹ jẹ́ ń ṣe private one. Ohun tí mo béèrè ní wọ́n wá sọ di on the 5, wọ́n kàn fẹ́ mú ẹ̀mú kìíní ẹ̀gùn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sin ọmọ mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Private one. Now, Mr. Aloba is obviously not asking the court not to conduct their test. He's not asking Wumi not to conduct a test. But why are these people trying to deny him of conducting and having a knowledge of how the DNA test is going to be conducted, which was actually the reason why he went to court in the first place, which was actually the reason why they've been dragging this case in the first place? So Nigerians, do you see the power play here now? Because I actually don't understand. Like, it is very shocking to me that the judge on this case didn't know that the labs, the court picked, the lab picked by the welfare officer of the court was not conducting the test, and the lab picked by Wumi was not conducting the test. Now, since the lab that then Mr. Aloba picked is conducting the test, why can't the judge allow his own lab To conduct the test?
to work? The was condemned. They should allow my own to be working.
So Nigerians, at this point, you know what's going on. And at this point, I will implore you all, Mister, for me to come down here, to come and interview so I want you all to know that he really needs this justice.
I really appreciate you, sir, because I was unable to sleep since yesterday. Mi ò sùn tí mo ṣe sọ̀rọ̀ yìí.
There is a lot of power play here, and it is very, very obvious already.
Ah! Kí ló dé? Almost 3 years.
Very, very obvious already. And personally, I'm actually disappointed in the justice system. Because me, oh, if I'm Mr. Aloba, if they cannot allow him to have a knowledge about the DNA, he should better withdraw the case. Me, I'm just saying, oh, me personally. But we have to actually see this to them because it's almost 3 years. And Wumi, Mohbad's baby mama, like, why doesn't she kind of have a conscience? Like, this thing is not actually hard. You have conducted your own with Iyabo Ojo. Mr. Aloba is not saying that the court should not conduct. Okay, court conduct. Wumi conduct. Let him also conduct. Then the three of you can announce the result to Nigerians, which is what we have all been expecting and waiting for. So why is this very hard? Like, why is this very hard? Are you guys not seeing it? And funny enough, this thing didn't actually blow up yesterday. For me to just hear about it last night. And that's why I actually have to come and tell you guys and show you guys what is actually happening in the judiciary system of Nigeria. So if, apart from Mr. Aloba, if something like this happens to another family, that means the court cannot guarantee me justice, which is very, very wrong. That's why I'm saying I'm very angry and disappointed at the court. You, the court, asked three of the three welfare, Mr. Aloba and Wumi, to pick labs. Only Mr. Aloba picked a correct lab. And your decision is, oh yeah, we will conduct it. Nobody should have an idea, in which it's obvious that the court itself is already compromised. So Nigerians, please,
I don't believe the workers of this Lagos State.
Nigerians, please, you already know what's going on. The matter has been adjourned to 5th of May.
On the 5th. So I'm still using this opportunity to call the people on government. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ sí Mohbad o.
Ẹ bá bẹ̀ wọ́n. Please.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, mo fẹ́ lọ sí Mohbad o. Mo fẹ́ mọ̀ bóyá ọmọ ọmọ mi lélẹ́yìí o.
This DNA case is delaying it.
Ohun tí mo béèrè ojú yẹn lọ o. Mo fẹ́ mọ̀ bóyá ọmọ ọmọ mi ni o. Eléyìí kúrò ní ordinary DNA o. 3 years, 3 years, 3 years, Lagos State, 3 years. Wọ́n dà mí láàmú o. Wọ́n dà mí láàmú o. Delay can result to denial because by seeing all these things, I was tired.
They are trying to frustrate this case. Do you see how they are trying to frustrate and adjourn the case? On top this DNA, and this man has actually done right with Barrister Ogungbe. Like, everything the court has asked you guys to do, is that not what you guys have been doing?
Exactly. That's what we are doing.
So between Baba Mohbad and these people, who are the people delaying and manipulating this case, as you can see? Okay, what is Baba Mohbad not doing right again on this case? What is he not doing right? So please start the right channels. And I will make another video. I will still make another video. I'm going to be like, I will still make another video. Tag the right channel. So Baba, what is the last word you have for people like watching?
I want to plead to The whole world, the whole world, not only Lagos State alone.
Of course, even people abroad, even people like everywhere in the world.
I've been calling Baba Tinubu, please, I want to do this DNA. Ẹ jẹ́ kí n ṣe DNA kí n lọ sí ọmọ mi.
Almost 3 years.
Òkú ọmọdé ni, kò yẹ kó pẹ́ tẹ́lẹ̀ yìí. Tó bá rẹ̀ ti lọ sí òkú yẹn, ta ló fẹ́ fi ṣe DNA? DNA mo ní mo fẹ́ ṣe, kí n ṣe DNA kí n mọ̀ bóyá ọmọ ọmọ mi lélẹ́yìí. Kò yẹ kó pa ọmọ ẹ̀ mọ́ mi lọ́wọ́, kó tún jòkú ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ṣé yẹ kó pa ọmọ yìí kó tún wá jòkú ẹ̀? Wọ́n wá ń gbèsè yín ọ̀daràn. Ah! Olúwa o. Ọlọ́run má jẹ́ regret pé mo wá sÉkòó. Even tí n bá ti rí justice, ẹ jẹ́ mọ̀ pé mo lọ sÉkìtì. I'm no more living in Lagos because mi ò mọrú agbára tí ẹnìkan lè ní kó máa lo òṣìṣẹ́ Lagos State against me.
It's very obvious already. Because I didn't even know.
A welfare officer is just like a secretary to the judge now.
And the judge said he's not aware.
And you go and bring a fake center. Wọ́n ní tí ó yẹ kán dákúnlẹ̀ ń bẹ́ẹ̀ kán fìyà jẹ. Ah, àdàbí sẹ́yìn náà ò bá bímọ o.
Very, very shocking. So Nigerians, you can see now, please tag the appropriate authorities. Because some of us still have hope, little hope in the government. But the judiciary system that is on this Mohbad's DNA case, please, it's like, please, okay, please. So Nigerians, tag the appropriate authorities. And Wumi Adebanjo, we are still coming to that case. So, Mr. Aloba, obviously, and obviously, the God that you serve will get justice for you on this Mohbad case. So Nigerians, please, this case is almost 3 years now. Help us tag the appropriate authorities and reshare this video for all Nigerians to be aware what's going on, because if this thing is not solved, it will happen again. It will happen to your family, it can happen to my family, and it will keep repeating itself. So please tag the appropriate authorities and repost. I will still update you guys on the aftermath. Thank you very much.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà. Pabambarì, ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Mo lérò pé ẹ ti gbọ́ ohun tí bàbá yìí sọ, àmọ́ kò pẹ́ ní ọkùnrin yìí tún jáde tó sì sọ àwọn nǹkan kankan. Ó ọkùnrin tẹ̀ ń wò yìí tó béèrè ìbéèrè lọ́wọ́ bàbá Mohbad lórí àwọn nǹkan tí ó ń lọ nílé ẹjọ́ nǹkan kan, ó dọ̀bálẹ̀ gbalaja. Ó ní òun fẹ́ dọ̀bálẹ̀, òun sì fẹ́ bẹ̀bẹ̀ kan pé àyẹ̀wò DNA ọmọ yẹn, ìyẹn Liam, kí ló dé tí wọn ò mú jáde kán jẹ́ kí bàbá náà dẹ̀ tún láǹfààní àti ṣe tiwọn náà. Ibi tí wọ́n wà rèé, ó wá sọ wípé wọ́n ti block òun, káwọn èèyàn bá wọn share fídíò yẹn fún àwọn tọ́rọ̀ kàn, ìyá Iyabo Ojo, Iyabo Ojo, orúkọ làpàgbòye ni o, ìyá Liam tó jẹ́ ìyá ọmọ Mohbad, ìyẹn ìyàwó Mohbad tó dágbére fáyé yìí, wípé kánjọ kan àwọn share fídíò yẹn. Ohun tí wọ́n á fẹ́ bẹ̀ ni pé èrò tí yín pẹ̀lú tí ẹ rí nínú fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ fi sí ojú òpó ìfèrò ẹni hàn sí.
Nigerians, please come closer. See, for the very first time, I will be kneeling down to beg Wumi. Yes, and please tag Mario Wazobia in this video. It seems Mario is kind of Wumi's mouthpiece on this social media. And please go to Wumi's page, go to Iyabo Ojo's page, because Wumi and Iyabo Ojo have blocked me, so they might not be able to see this video. Go and comment on their page. Help me beg them, because waking up, I just thought about something different. I want to beg Wumi. I want to implore to Wumi Adebanjo, Mohbad's baby mama. What is actually delaying this DNA? I know she also have The best interest of Mohbad and Liam at heart. Òun ni màmá ọmọ, òun náà ti di abiyamọ. Do you understand? But now, Baba Mohbad's interest is actually having knowledge or being able to do the DNA too, privately, contrary to only the court having an idea and knowledge about where the DNA is going to be conducted. Wumi has done a private DNA with Iyabo Ojo. She knows the result already. She might have even done another one privately because she has some of Mohbad's belonging. The courts, Baba Mohbad is not asking the court not to do the DNA. Baba Mohbad is not asking Wumi not to do the DNA too. But think about it, Nigerians. It's almost 3 years. It is almost 3 years. Wumi, please. See, don't do it because of Baba Mohbad. Don't do it because of anything. Eh? Okay, do it for yourself. Do it for some Nigerians. Okay, do it for people that believe in you. Because at this point, we don't need any back and forth. Do you understand? Are you guys not tired? I am tired. To me, I am tired. Wumi, are you also not tired? Mario, like, you are a reasonable man. What do you think? So, let everybody forget about anything that has gone on social media, like propaganda or anything. Okay, court say make una submit lab. Baba submit lab, Wumi submit lab, court submit lab. Okay, it's going on that the lab that Wumi and court submit, they are not conducting tissue based. It might be a mistake. So let us even stop judging at this point, yeah? Nigerians, think about it, please. Let us implore Wumi to just do this. See, she can redo the DNA. The court can do the DNA, but let Baba Mohbad just also have access to do the DNA. I don't think Baba Mohbad is trying to claim Liam, but let him just do, like, so that everybody can move on. Like, Nigerians, think about it. Nigerians, think, see, for the first time, I'm not calling anybody out. I'm not calling Wumi out. Nigerians, go to Wumi's page. Go to Iyabo Ojo's page. Help us beg them. Like, they can even settle it out. See, this thing is simple, yeah? They can even settle it out of court. Let Baba do DNA. Wumi do DNA. If you see one court do the DNA, let court do the DNA. Then three of you come out. Tell Nigerians, pé this is what you guys come up with. Let this thing end. Let Mohbad be buried. It's almost 3 years. Wumi, abiyamọ ni ẹ, o ti bímọ, like your mother, you are Mohbad supposed baby mama. Please, like, at this point, Nigerians, if you are thinking about what I'm thinking about, this thing no really, it's not really far-fetched. Mario, please help us reach out to Wumi. Guys, go to Iyabo Ojo's page. Guys, go to Wumi's page. Just tell her, like, she, okay, now it's obvious. She has the power. She has the power to allow Baba Mohbad to do the DNA or not. So Nigerians, Wumi, if you are seeing this video, I'm begging you. Kò ní ìjà mọ́. Like, just let this man do this DNA. Now the whole world is watching. Nobody is going to be able to dabaru. If three people do it, the court, you and Baba, it is now very simple. And the names of the lab. See, it is simple that the names of the lab that the DNA is conducted at will be posted online. People can go and confirm. It is not as that simple. Nobody is accusing anybody of anything again. That is what me I'm thinking. Nobody should even accuse anybody. Now, Wumi, you are the one that hold the power. Nigerians, Wumi is the one that hold the power. If she likes it, 5th of May is still far. When they meet on 5th of May, they will still adjourn if they have not decided. So Nigerians, go to Wumi's page, go to Iyabo Ojo's page. Mario, tag Mario in this video. Help us beg Wumi. Just allow this man to do the DNA. Like this man is the only one that has not done the DNA. Wumi, you and Iyabo Ojo have done it. I hear say you don't even do another private one. I don't know. Okay, what is this man's concern? There is a lot of doubt that Liam is not Mohbad's son. Do you understand? Let him confirm. A lot of Nigerians are also curious. E no pass that. From there, everybody will move on. So Wumi, I beg you again. See, let this case just almost 3 years. Mohbad is yet to be buried. I am begging. See, Nigerians, I beg, go to her page. She has blocked me. Iyabo Ojo has blocked me. See, comment. Wumi, just allow this man to do the DNA. It shouldn't be independent. Let court do the DNA. You also redo another DNA. Once this man gets what he wants, What else? So Nigerians, abeg, tag Mario Wazobia in this video. Mario Wazobia, tag him in this video. And go to their page, Wumi and Iyabo Ojo, go and comment. Because Nigerians, this is very, very crazy. So hopefully, Wumi, abeg, all this back and forth is not necessary to me. This is looking like something else. Mohbad is there, not yet buried. Let them do this DNA. Let them bury Mohbad. Nigerians, if you think what I'm saying is right, tag Mario Wazobia in the comment section. It's not even about fight. See, it's not about dragging anybody. Go to Wumi's page, go to Iyabo Ojo's page, comment. Wumi, let Baba do the DNA. Do the DNA too. Let the court do the DNA. That's all.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn. Dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Àwọn kan tiẹ̀ ní pé kí verydarkman ó dá sí i, kí bàbá Mohbad náà lọ bá verydarkman kí iṣẹ́ lè bẹ̀rẹ̀. Àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọ̀rọ̀ yìí ò yẹ kó le rárá bí ò bá ti máa ní nǹkan míì nínú. Lóòótọ́, ẹ jẹ́ kí àyẹ̀wò yẹn wáyé, kí bàbá ṣe tiẹ̀, kí ẹ̀yin ṣe tiẹ̀, kí kóòtù fúnra wọn náà ṣe tiwọn, kí wọ́n á kó gbogbo ẹ̀ papọ̀ ní tòótọ́, kí wọ́n lè wò ó. Kò sí ní tó burú ńbẹ̀. Mo sọ yìí, mo dúró ná. Èrò yín pẹ̀lú tẹ́ ẹ wò yìí, ẹ jẹ́ àmọ́. Ẹ má sì gbàgbé Renix Reshape, iléeṣẹ́ tó jẹ́ pé ó ń lo ewé àtegbò láti fi ṣọmọ aráyé lóore. Ẹlòmíín náà sì tún lè béèrè ṣèbéèrè láti wádìí kí ló ń ṣẹlẹ̀ gan-an, àwọn nǹkan wo náà ń bá fínra. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa share ẹ̀. Bákan náà, orin Àlàní Nightingale, ẹ má gbàgbé o. Orin Àlàní Nightingale tí wọ́n pè ní Ọ̀kẹ́rẹ́, orin yẹn ti wà ní gbogbo social media handle. Ẹ lọ gbọ́, ẹ subscribe, kẹ́ follow wọn ní gbogbo social media handle wọn, gẹ́gẹ́ bí àwọn orin wọn tó dùn tí ẹ sì mọ̀ wípé wọn ò disappoint rí. Ẹ lọ wò ó, ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ká gbàṣà wa lárugẹ. Mo nífẹ̀ẹ́ yín. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
BEMBEYEKE TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo BEMBEYEKE TV. Tẹ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí BEMBEYEKE TV ìyẹn lórí YouTube.
BEMBEYEKE TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow BEMBEYEKE Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀ kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
BEMBEYEKE TV, ẹ máa wò ó.